Ọmọ Yorùbá, tá a bá ń jà bí ká kúkọ́. Ah, kábíyèsí Elédùmarè! Ẹ̀yin bàbá yìí, à ń sọ fún yín, à ń sọ fún yín, ẹ fẹ́ gbọ́. Gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé, ayé, ẹ wá bá mi gbọ́ voice note tí mo fẹ́ play yìí. Ah, ibo làṣà Yorùbá wà? Ṣe tí wàá ní nísìnyí pé gbogbo wa ní láti sowọ́pọ̀? A dẹ̀ ń sọ fún ẹ̀yin àgbààgbà, ẹ ò fẹ́ gbọ́ràn. Nísìnyí báyìí, ó ti délẹ̀, ó ti délẹ̀ o, ó ti délẹ̀. Ṣùgbọ́n kí n tó sọ anything, ẹ bá mi wo fídíò yìí, ẹ bá mi listen sí audio yìí. Ọmọ Yorùbá, lágbára Ọlọ́run, ọwọ́ tẹ fi ń pín fídíò yìí, ẹ ní fi gbé ọmọ sí i. Lágbára Ọlọ́run, ọwọ́ ojú tí ẹ fi ń wo TV, tí ẹ fi ń wo program mi yìí kò ní fọ́. Ọwọ́ tẹ̀jẹ̀ fi ń comment kò ní rọ, ẹ ní rọ lápá, ẹ ní rọ lẹ́sẹ̀. Ah, ọmọ Yorùbá, eléyìí pọ̀, ó kọjá àfẹnusọ. Eléyìí pọ̀ o. Ah ah, kí ló dé? Ah, ẹbí wọn lọ sí àwa ọmọ Yorùbá. Ah ah, ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o. Nǹkan báyìí lè ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá. Ṣe bá sọ fún gbogbo ẹ̀yin bàbá wa, a sọ fún yín, a ní ó dìgbà tá a bá pín kẹ tó lè gba àpọ́nlé yín padà, kẹ tó lè regain ground yín. Ìyẹn ẹ̀yin lọ́balọ́ba wa, àtẹ̀yìntẹ́ jẹ́ olórí ẹ̀sìn náà. Mo fẹ́ jẹ́ kí gbogbo yín wo fídíò yìí. Tẹ́ bá wá wo fídíò yìí tán, mo fẹ́ jẹ́ kí gbogbo yín mọ̀ wípé tẹni tó dé la rí o, a ò mọ tẹni tó máa connect o. Ìdí nìyẹn tí ẹ ṣe gbọ́dọ̀ tètè share fídíò yìí, kẹ́ send ẹ̀ sí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé, kí wọ́n mọ̀ pé ó dìgbà tá a bá gba òmìnira kí gbogbo nǹkan báyìí tó lè stop. Mo fi títóbi Ọlọ́run Elédùmarè fi ṣẹ̀rí fún yín. Mi ì ṣe fídíò yìí láti pẹ̀gbọ́n ẹni tí wọ́n ṣe sí, ṣùgbọ́n torí pé ọmọ Yorùbá ni mí, ó dùn mí, ó dùn mí wọnú egungun, ṣùgbọ́n wọn ò fún wa lọ́rọ̀ sọ. Ah, Yorùbá, Yorùbá, gbogbo ẹ̀yin mẹ́fẹ̀ẹ̀fà tẹ̀lé ṣe kínní yìí, Yorùbá lẹ̀ ń pera yín o. Ó mà ṣe o. Kí ló ń ṣẹlẹ̀ sílẹ̀ Yorùbá? What is happening to Yorùbá land? Ṣé bá ṣe máa lajú sílẹ̀ lélẹ́yìí tí gbogbo nǹkan dẹ̀ bàjẹ́ tán? Ṣé ká sọ pé Ọlọ́run ló dìídì jẹ́ kó rí bẹ́ẹ̀ ni, àbí ká sọ pé nítorí pé ẹ̀yin gan ẹ as in ẹ pawọ́pọ̀ pẹ̀lú wa? If not, irú nǹkan tó ṣẹlẹ̀ tí mo fẹ́ pè ọdún ẹ̀ yìí, ó jẹ́ kí gbogbo social media ti máa gbóná látànà, but nobody is saying anything just because wọ́n rí pé ẹ̀yin náà ẹ̀ ṣèkọ́ táwọn ọmọ Yorùbá sọ. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá, wọ́n ti ń rí yín bíi pé ẹ fẹ́ dìídì má gbèjà wa ni. Now, ẹ jẹ́ play audio yìí. Nígbà tí mo kọ́kọ́ gbọ́ audio yìí, mi ì believe. Mo ní kò lè jẹ́ bẹ́ẹ̀, àà, láyéláyé láyéláyé, tí ò ṣe pé tí wọ́n ṣe Chief Sunday Igboho. Chief Sunday Igboho la mọ̀ wípé Yorùbá Nation ni wọ́n gbé sórí. Any governor, wọ́n á fẹ́ wà very careful or something like that. Ah, ẹ̀yin bàbá wa, ṣe rí pé ẹ ti fẹ́ẹ̀ ta àpọ́nlé yín tán fáwọn olóṣèlú? Nǹkan báyìí ò lè ṣẹlẹ̀ tá a bá gba Yorùbá Nation. Mo fi Ọlọ́run búra fún yín, tí a bá gba Yorùbá Nation, irú nǹkan báyìí kò lè ṣẹlẹ̀ mọ́ láéláé, tó dá mi lójú déwájú Ọlọ́run. Tá a bá gba Yorùbá Nation, ẹ àǹkà àwọn tó ṣe kínní yìí, wọn ò lè dánwó ẹ̀ wò. Kódà nígbà ní ayé àtijọ́, ẹ láyé àtijọ́, kò sẹ́ni tó lè dánwó ẹ̀ wò láṣà. Ṣùgbọ́n nítorí pé àwa fúnra wa, a ò cooperate, ẹnu wa ò kò kẹwàá dúró nǹkan tó ṣẹlẹ̀. This is a big slap to Yorùbá land. As a matter of fact, ẹ gbàgbé pé bóyá ẹni tí nǹkan yẹn ṣẹlẹ̀ sí, pé bóyá a ò Àjọ rẹ àbí àjọ gree. This is a very big slap. This is an insult, honestly speaking. Mo dẹ̀ wà disappointed nínú àwọn tó hùwà yìí. Though Yorùbá máa ń sọ pé karma is real, pé ohun tí èèyàn bá gbìn lẹ́nu máa ká, ṣùgbọ́n eléyìí ó gbẹnu tán. Mo fẹ́ kẹ́ gbọ́ díẹ̀ yìí, kí ẹ̀yin ìyá àti bàbá mi kẹ́ wá sọ opinion yín lórí ẹ̀. Èmi kọ́ ni mo sọ, àti ibi tí wọ́n ti sọ ni mo ti fẹ́ play ẹ̀, kẹ́ lè mọ̀ wípé ó jẹ́ ohun tó ṣe ní láàánú, ó jẹ́ ohun tó ṣe ní láàánú fún bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò. Ah! Ó mà ṣe o, nǹkan báyìí ò ṣẹlẹ̀ nígbà yí àwọn bàbá wa. Kódà kò ṣẹlẹ̀ lórí ẹni tó jẹ ipò yìí lánàá kí ó tó di pé yìí jẹ́ lè ní yìí, kò ṣẹlẹ̀. Ìyẹn túmọ̀ àwa fẹ́ jẹ́ kẹ́ wá wo nǹkan tó ṣẹlẹ̀ yìí, kẹ́yìn náà wá wò ó, kẹ́ wá torí ẹ̀ kẹ́ wá gbọ́ igbe àwa ọmọ Yorùbá, kí yóò má bàa ṣẹlẹ̀ mọ́. Torí ẹni tá ayé bá rí ló máa ń ríyàn. Tẹ bá fà wá mọ́ra, káwá wo ẹni tó máa tún dánwó èrò láṣà. Now, ẹ gbọ́ audio yìí, kẹ máa bá wa ṣí ẹ̀. Mo mọ̀ mọ́ tẹsẹ̀ dúró mi tó wọ̀ pẹ́yìn kan wà tẹ́ nífẹ̀ẹ́ mi débi pé bí n bá ṣe bẹ̀rẹ̀ program báyìí, kẹ́ ẹ máa bó káàdì ẹ̀ lọ fáà ní tẹ́ máa ń bó gidi ni mo ṣe dọ́gbọ́n tẹsẹ̀ dúró fún yín. Now, ẹ jẹ́ kí o gbàgbé gbọ́ voice note yìí. Kò tó ṣe voice note o, wọ́n gbé sí sójú gbogbo ayé ni o. Ah, ó mà ṣe o.
Títí dàsìkò yìí, ọ̀rọ̀ náà sì ń di àríyànjiyàn láàrin àwọn ọmọ Yorùbá, tó jẹ́ pé báwọn kan ṣe fi sápá ọ̀tún làwọn kan fi sápá òsì
Ó mà ṣe o, ó mà ṣe o.
Láàrin Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá tó jẹ́ olórí gbogbo ọmọ jagunjagun ilẹ̀ Yorùbá, ìyẹn Ààrẹ Gani Adams, àtàwọn gómìnà mẹ́fẹ̀ẹ̀fà ilẹ̀ Yorùbá lórí nǹkan tó ṣẹlẹ̀ ní ọjọ́ 29 oṣù kẹjọ tá a wọ̀ yìí, ìyẹn ọjọ́ Ọjọ́bọ̀ tí í ṣe ọjọ́ Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tí oṣù tó kọjá tá a ṣẹ̀ṣẹ̀ lò tán yìí, nígbà tí ẹgbẹ́ Congress OPC tán ṣayẹyẹ 30 ọdún tó ti dá wọn sílẹ̀, tó sì jẹ́ pé ọ̀pọ̀ èèyàn ló rò pé àwọn gómìnà ilẹ̀ Yorùbá ìgbésẹ̀ látìgbà tí Gani Adams tó ti fìwé kọ̀ wọ́n, ṣùgbọ́n tí kò sí ẹnì kankan tó yọjú síta nínú ayẹyẹ tó wá ní ìpínlẹ̀ tó wáyé nípínlẹ̀ Èkó náà.
Kábíyèsí Elédùmarè.
Èyí kò ti sí ọ̀kankan nínú àwọn gómìnà mẹ́fà ilẹ̀ Yorùbá tó yọjú. Ṣùgbọ́n tó ní pé aṣojú ni wọ́n rán wá.
Ẹ máa gbọ́ o.
Tó wá jẹ́ kí ọ̀rọ̀ di àríyànjiyàn, èyí ló fi jẹ́ pé yàtọ̀ sí pé kò díẹ̀ sí gómìnà ẹyọ kan tó wá ní àwọn gómìnà mẹ́fẹ̀ẹ̀fà, àwọn tó tún gbé wá láṣojú, àwọn tí kò lórúkọ tàbí lẹ́nu ní ìjọba wọn ni, kì í ṣe bí igbákejì gómìnà tàbí ẹnìkan tí ò lẹ́nu tí ò lórúkọ níjọba. Àwọn èèyàn tí kò fi bẹ́ẹ̀ lẹ́sẹ̀ lẹ̀ àwọn gómìnà mẹ́fà náà rán wá. Ọ̀rọ̀ ló máa di wàhálà, ló dáríwó táwọn kan sọ pé nǹkan tó ṣe fún ààrẹ Gani Adams kò bójúmu. Wọn ní ààrẹ Gani Adams, ipò tó dìbò tá a bá ti yọ owó ọ̀pọ̀ àwọn ọba nílẹ̀ Yorùbá, òun tó bẹ̀rẹ̀ kàn, àti pé kò yẹ kí wọ́n rí ìfẹ́ bẹ̀yẹ, ó yẹ kí yóò tiẹ̀ ju gómìnà kan lọ, ó yẹ kó yọjú. Wọn ní báwọn gómìnà bá tiẹ̀ wá lè yọjú, àpọ́nlé tó yẹ ká ṣe fún ni láti fi àwọn igbákejì gómìnà wọn kan fi ránṣẹ́, nítorí pé òun náà kì í ṣe èèyàn kékeré lẹ̀ Yorùbá, àti ipò ńlá, ipò tó dìbò àti ipò bàbá ní ipò tó wà náà. Ṣá o, àwọn apá kejì tí wọn kò ṣàtìlẹ́yìn fún ọ̀rọ̀ táwọn apá ọ̀kan sọ pé kò sí nǹkan kan tó burú. Wọn ní sọ́gbà pé ààrẹ Gani Adams kò ní ìbáṣepọ̀ gidi pẹ̀lú ọ̀pọ̀ àwọn gómìnà náà, ní pàápàá àwọn ètò jẹ́ ti ẹgbẹ́ òṣèlú APC láàrin wọn. Wọn ní nígbà táwọn gómìnà náà tó ti rán aṣojú wá, wọn láṣojú náà bá ìjà agbálẹ̀ ọjà ṣùgbọ́n ṣáà ti rán aṣojú wá, wọn ní ìyẹn náà ti tó. Ṣùgbọ́n tó jẹ́ pé ọ̀rọ̀ yìí làwọn èèyàn fà mọ́ra wọn lọ́wọ́ bí ẹni tí ń gba ìgbà ọtí ní ilé ọtí di àsìkò tá a ṣàkójọpọ̀ ọ̀rọ̀ yìí.
Now, gbogbo wa la ti gbọ́rọ̀ yìí. Ah, ojú gbá mi tì. Ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o. Ọmọ Yorùbá, ṣẹ́yìn náà gbọ́ ohun tí ó ṣẹlẹ̀? Wọ́n ní ayẹyẹ tí bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò ṣe, wọ́n ní wọ́n fìwé pè gbogbo gómìnà ilẹ̀ Yorùbá pátápátá, the eight governors, both Kogi and Kwara. To my greatest surprise, Ọlọ́run ṣe pé àwọn náà ti fetí wa gbọ́.
Kò sí gómìnà ẹyọ kan ṣoṣo, as in ẹyọ kan ṣoṣo, one single governor tó yọjú síbẹ̀. Ìyẹn ò tiẹ̀ tún wá dùn mí, kò dùn àwọn èèyàn. Mi ìfẹ́ sọ̀rọ̀ ìtẹ́lẹ̀ bọ́ táyà mi ò gbà á. Wọ́n ní kò ń ṣe pé governor tún wá lásán, àwọn governor yẹn tún mọ̀ọ́mọ̀ wọ́n tún ṣe débi pé ẹni tí ò jẹ́ nǹkan kan ni wọ́n rán lọ́bẹ̀, ẹni tó jẹ́ pé kọ́ dárúkọ ẹ̀gbọ́n ẹ̀ lè mọ́ ìjẹ́ gbọ́kọ́ dárúkọ ẹ̀ lóòrò yìí, torí bọ́ bá dárúkọ ẹni yẹn gan kò lè jẹ́ni tó jámọ́ nǹkan kan. Ní ìfẹ́ mi tẹ́ńbẹ́lú ẹni yẹn, kọ́ má bínú. I just have to play this news. Yorùbá Tòótọ́ TV ló gbé ní orí YouTube. Credit to Yorùbá Tòótọ́ TV. Odindi Ààrẹ Ọ̀nà Kakanfò, wọ́n celebrate 30 years anniversary OPC or 30 something ṣá, ọ̀sán anniversary. Ah, àwọn fìwé pé gbogbo gómìnà ilẹ̀ Yorùbá, kódà láì pè wọ́n, láì pè àwọn gómìnà ilẹ̀ Yorùbá, àwọn gómìnà àwọn láì pè wọ́n, ó jẹ́ káwọn fún ara wọn kí wọ́n yẹ Ààrẹ Ọ̀nà Kakanfò sí. Sẹ́mọ̀ nígbà tó ṣe yẹn, wọ́n fi àbùkù kan Ààrẹ Gani Adams ní. Kí lẹ̀rẹ̀ rò pé ó fà á? Kẹ́ bá ń kọ sí comment section. Èmi á sọ nǹkan tèmi rò pé lè jó òun ló fà á. Àwọn gómìnà yìí wọ́n láyà láti ṣe kinní yìí nítorí pé wọ́n rí pé Ààrẹ Ọ̀nà Kakanfò wọn ò ṣe àwọn nǹkan tó yẹ kí wọ́n máa ṣe táwa ń pariwo ẹ̀. Mo máa ń sọ kọ̀ọ̀kan fẹ́ràn èèyàn wa. Ṣe rí àwọn gómìnà wa nílẹ̀ Yorùbá, honestly speaking, ọ̀pọ̀lọpọ̀ wọn wọ́n fẹ́ Yorùbá nation. Òótọ́ tó wà ń bẹ̀ lẹ gbọ́ nírọ̀lẹ́ yìí. Some of them, let me just say almost all, not all, almost, wọ́n nífẹ̀ẹ́ sí nǹkan tí bàbá wa olóyè Sunday Igboho ṣe. Wọn ò kàn láǹfààní láti wá kéde fún ni, wọn ò láǹfààní láti wá sọ síta. Tá a máa wò lọ wò bọ̀, wàláì, ó lè jẹ́ nítorí pé bí wàhálà ṣe ń ṣẹlẹ̀ tí Ààrẹ Ọ̀nà Kakanfò dá sí, ó lè jẹ́ nítorí ẹ̀ ni àwọn gómìnà yìí ò ṣe wá. Ó dàbí ìgbà tí, òkè, kí n fi ọ̀rọ̀ kan fi ṣe example fún yín. Ó ní time kan tí àwọn ọmọ aláìlẹ́kọ̀ọ́ kan tí wọ́n lọ tí wọ́n disrespect mọ́ èmi, tí wọ́n mọ̀ pé àwọn ni wọ́n bí mi, wọ́n disrespect wọn, wọ́n yájú sí wọn, wọ́n ṣe oríṣiríṣi ọ̀rọ̀, wọ́n ṣe oríṣiríṣi nǹkan, débi pé ìkànnì wọn tí wọ́n tó fi apá bó. Lẹ́sẹ̀kẹsẹ̀ mọ́ ìní bẹ̀rẹ̀ sí ní lọ máa sọ fún gbogbo àwọn aládùúgbò pé ẹ jọ̀ọ́, má jẹ́ kó mọ orí mọ́tò bá wá o, ẹ jọ̀ọ́ o, àwọn ò fẹ́ wàhálà o, àwọn ò fẹ́ kíníkan kìnìkan. Mọ́ èmi ní láti lọ máa bẹ gbogbo àwọn aráàlú pé anybody má jẹ́ kéèyàn àtàbúrò mi gbọ́ sí mi. Mọ̀ bóyá ká sọ pé jẹ́ ìròyìn that very day, bóyá no, that very day tí kò yẹn ṣẹlẹ̀, ìgbà tó di ìdájí ijọ́ kejì, mo jíde níwájú ọba májẹ̀mú mi ìrẹ́ anybody sọ fún mi pé ọ̀kan ṣẹlẹ̀. Spirit mi kàn tiẹ̀ ní tí ẹ̀jẹ̀ ń yọjú sọ̀dọ̀ mọ́ èmi kí n lọ kí wọn, kí n lè gbé foodstuff fún wọn, pé kí n lọ kí wọn, pé kí n gbé foodstuff fún wọn ní plan tó wà lọ́kàn mi. Mo dẹ̀ débẹ̀, bí mo yọ báyìí, wọ́n ní ọkọ mi, báwo ni? Ah, kí ló ṣẹlẹ̀? Kíní kan kìnìkan, igbá kan, àwo kan, ẹmọ̀ shock bó wọn tó wọ́n mọ̀ pé mi gbọ́dọ̀ gbọ́. Ọmọ pé tí n bá gbọ́, màá bínú. Nígbà tí mo dẹ̀ débẹ̀, mo gbé foodstuff fún wọn, mo fún wọn ní change kan, some change, pé tẹ́ bá, in case tí nǹkan bá tán, tí ẹ bá need anything, kí ẹ fi rà. Mo wá gbé báàgì mi. Nígbà tó di ọ̀sán mọ́rọ̀lẹ́, mo fẹ́ padà sékòó. Bí mo ṣe ń lọ, bàbá kan wà tó pè ní bàbá fọ́tò. Gbogbo ẹ̀yin tẹ́ mọ ilé àdẹ̀mí kẹ́mẹ́ni tí mò ń sọ. Ọba ní à bí wọ́n ṣe bẹ́ẹ̀ yẹn jẹ́ ó tán o, má ṣe má bá wọn jà o, gbèrò ọmọlúwàbí yìí ló dá o, fi wọ́n sílẹ̀ o. Bàbá yẹn dẹ̀ fẹnu ara ẹ̀ jábọ̀ gbogbo nǹkan tó ṣẹlẹ̀.
Bàbá wọn rò pé mo ti gbọ́ tẹ́lẹ̀, wọ́n ń bẹ̀rù èmi dẹ̀ ń lọ sẹ́kọ̀ọ́ ni chàchàchàchàchàchà. So mo ti sense pé nǹkan ṣẹlẹ̀. Nígbà tí mo dẹ̀ wá pa lọ́wọ́ mọ́ èmi, wọ́n ní láti máa sọ fún mi pé ọ̀kadà gbé àwọn ṣubú ni. Mo tún tọwọ́ bá pò, mo tún fún wọn lówó pé èké tẹ́ bá fẹ́ change plaster táwọn nǹkan tó wà lójú ẹ̀, tẹ́ bá need anything tàbí tẹ́ bá fi sọmọ àwọn lára, kẹ́ lọ hospital. Mo fún wọn lówó extra foodstuff lọ́tọ̀, mo dẹ̀ tún fún wọn lówó treatment lọ́tọ̀, torí ọwọ́ yẹn pọ̀ gan, wọ́n fọwọ́ gùn nǹkan bí ẹni yẹn ṣe tì wọ́n. Tí mo gbọ́ báyìí, bí mo ṣe fẹ́ wọ inú ilé mọ́ ìní báyìí ní ẹnìkan tó wà wájú ilé ẹ̀yà ló wá wọ́ sí mi pé kí n wò báyìí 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 kàṣà báyìí káwo nǹkan tó ṣẹlẹ̀ o. But mọ́ ìní ti bẹ gbogbo àdúgbò pé kọ́ má jẹ́ kí n mọ̀. Ah, kàkàkàkàkàkàkà, èrè èmi máa bí òkòrí mi fò lọ bẹ́ẹ̀ ni. Mo wá pè lára àwọn èèyàn, ó yá, ẹ nìṣó ń bí báyìí. Mo wá kó àwọn ọmọ yẹn, mo kó wọn wá síwájú mọ́ ìní. Irọ́ ò dáa. Mo bá àwọn ọkùnrin yẹn jà, mo lù wọ́n, ó tẹ́ mi lọ́rùn. Bí mo ṣe ń lù wọ́n lọ́wọ́, mọ́ èmi sọ fún mi pé, "Ah, jọ̀ọ́ jọ̀ọ́, fi wọ́n sílẹ̀, má bá wọn jà, má ṣe kinní kan, jọ̀ọ́ tó yọ Ọlọ́run, fi wọ́n sílẹ̀, ọmọdé wọ́n ń láwàá dédé pé tí mọ̀ èmi ń fà mí." Ah, apamọ́ èmi ò ká mi. Àwọn àgbààgbà àdúgbò ṣàdá tí wọ́n láwàá lẹ́yìn tí mo ti lu ọmọ yẹn, tí mo ti lu bọ̀bọ́ yẹn lára àwọn ọmọ tó máa mú gbó kiri nínú àdúgbò ni. Ìgbà tí nǹkan yẹn máa ṣẹlẹ̀ later, mò ń gbọ́ pé àwọn ọmọ yẹn ti mùmúkùmù, nǹkan yẹn fi ṣẹlẹ̀. Nígbà tí aṣáṣẹ̀ tí ọ̀rọ̀ yẹn tó parí ìjà yẹn fún wa, mo wáyé, time ti lọ, mi ì lè lọ mọ́lẹ̀ ní ìmáa dúró dọ̀la. Nígbà tá a wà nulẹ̀, mo wà níbi tí mo sùn sí, mọ́ èmi gbé oúnjẹ fún mi, wọ́n lè bẹ̀rẹ̀ sí ní rọ̀jò àdúrà fún mi. Wọ́n nínú àwọn dùn, ayọ̀ àwọn kún pẹ̀lú nǹkan tí mo ṣe, pé nítorí pé báwọn ṣe ní kí n fi sílẹ̀ kò mí pé bí àwọn ní kí n má lù, ṣùgbọ́n àwọn kọ́ ní láti lọ gbọ́n àgbà láti sọ pé à má bàjá sílẹ̀. Ẹni ọkùnrin ó sọ egungun máa ń gbé weight, so ó bí pé kò sẹ́ni tó lè mú òun àdúgbò. Mo dúró tẹ́ mi lọ mọ́ èmi, ah, kò mí dẹ̀ jábọ́ ní ojúmọ́ ìlú. Wọ́n ní mo ṣe pé inú àwọn dùn, pé nǹkan tó ń dún àwọn lọ́kàn àwọn ṣẹ̀ kúrò ní báyìí lẹ́yìn tí mo lù ú tó tẹ́ mi lọ́rùn. So nílẹ̀ Yorùbá, àwọn àgbààgbà wọn ò ní fi gbogbo ẹnu sọ̀rọ̀ ẹ kí kíní kan má ṣe kíní kan o, kí má fọ́ ọkọ anybody o, kíní kan kìnìún kan o. Àwọn bàbá wa wọn ò ní ẹ́bà sọ láyé yìí wípé ká lọ jà ẹ kẹ́ka díẹ̀ ká ìpolówó ọjà.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yá dànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +44 7424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Láàólà Bitter Tea, ó jẹ́ iléeṣẹ́ tó ń ṣe gbòógì anything tradomedical. Ẹ pè Láàólà Bitter Tea, they are the best at it. Bóyá òun ojú Ọlọ́run fọ́mọ, o fẹ́ àdódùn, o fẹ́ pẹ́ lórí ẹ̀, o fẹ́ karamanta ìbílẹ̀, bóyá o ní heart problem, liver problem, prostate problem, kidney, anything tradomedical, Láàólà Bitter Tea is the best. Mo lè fọwọ́ wọn sọ̀yà. Now, ká padà sórí ọ̀rọ̀ tá à ń bá bọ̀. Ọ̀rọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò là ń bá bọ̀ tẹ́lẹ̀. Àwọn gómìnà yẹn, wọn ò sọ pé àwọn support nǹkan tí à ń ṣe, but àwa fúnra wa mọ̀ pé ẹ̀jẹ̀ ló ràn lára wọn.
Ó lè jẹ́ nítorí ẹ̀ ìgbìn àwọn gómìnà ẹ̀ ṣe wò pé ṣé ẹni tí wọ́n ń pa àwọn èèyàn táwọn ọmọ Yorùbá ń pariwo fún tí ò dà wọ́n lẹ́rú ẹ̀wẹ́ máa kò ṣe pàtó wá nílò lásán, èèyàn tó jẹ́ kọlà tó máa rán lọ ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn. Báwo ni Yorùbá ṣe dá tó kó jẹ́ pé bí bàbá wa olóyè Sunday Igboho bí wọ́n ṣe ń jà fáwa ọmọ Yorùbá, kó jẹ́ bẹ́ẹ̀ náà ni Ìbà Gani, ní ààrẹ Gani Adams náà jà fáwa ọmọ Yorùbá? Ṣe rò pé gómìnà kan máa láyà láti ṣe irú nǹkan tí wọ́n ṣe fún wọn yìí? Kò sí gómìnà tó tó bẹ́ẹ̀, kò sí gómìnà tó tó bẹ́ẹ̀. Gbogbo ẹnu ni mo fi ń sọ. Kò ń ṣe pé wọ́n máa bẹ̀rù wọn o, but wọ́n á bu àpọ́nlé wọn fún wọn. Wọn ò ní kọ́ wọn lábùkù báyìí, as in wọ́n máa respect wọn 100%. Àwọn fún ara wọn ló máa débẹ̀. Bẹ́ẹ̀ ni ẹni tábà fẹ́ nílùú ẹ̀ǹjìn nǹkan tó bá fi mọ̀ pé àwọn gómìnà yẹn bó ká sọ pé ìjà wa gan ló ń gbè ní wípé not even only one, gbogbo wọn pátápátá ọ̀nà àwọn tí wọ́n rán àwọn tí wọ́n jẹ́ nǹkan kan ní gọ́ọ̀mẹ̀ntì wọn ni. Kódà mo tún gbọ́ tẹ̀mí sọ nínú audio yẹn pé wọ́n náà tí wọ́n yẹn wà pé kódà kò bá jàgbálẹ̀ ọjà. Kábíyèsí Elédùmarè, n tá à ń sọ nìyẹn. Tó bá yẹ ẹ̀yin kan máa sọ pé a ò mọ̀kọ́ tá à ń sọ, ṣé a fẹ́ sọ pé àwọn gómìnà yìí náà wọ́n mọ ohun tó ṣe ni? Wọ́n mọ ohun tó ṣe. They knew what they're doing. Ẹ̀yin èèyàn wa, tẹ́ bá kọ́ sí comment section tó kí lẹ́yìn rò sí ọ̀rọ̀ audio yìí. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ tí ì gbọ́, màá tún play fún yín bọ̀. Kí n tó tún play, ẹ ká dọ̀dọ̀ bàbá Máyégún.
Olùsádé ní pẹ̀rẹ̀ abawọ́ tọ́lẹ̀tọ́lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògòǹgò, bó bá rìn bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta baba aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ajere, táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì, tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀ olóyè Máyégún Aníkúlápó. Oṣùn òórùn sùmọ̀lú ló lé ọ kiri ojú oorun. Ogun àmúbọ̀n rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́, ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni, tàbí àmì ìkórìíra ní bẹ lára rẹ, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde kàn sí olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ, a kì í borí olóńgbò ní mògún. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ ló kọ́ lọ́wọ́.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Ògbóǹtarìgì babaláwo kan wà tó ń pè ní Bàbá Máyégún Agbọ́fádẹni wẹjú. Kí lẹ fi ṣeré yìí? Bóyá kò wá sí, èmi máa ń sọ mi ìmọ̀ wọn rí. Mò ń advertise wọn fún ẹ̀yin èèyàn wa nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti testify sí wọn. Kò dẹ̀ sí pé bí mo gbà gẹ́gẹ́ bí contract, no, mò ń sọ tó ìmọ̀ kan máa wúlò fáwọn ọmọ Yorùbá lọ́jọ́ iwájú àti nísìn. Bóyá o fẹ́ dira ni, ẹ pè wọ́n. Mo máa ń sọ mi kódà mi ì rí wọn face to face, but mo decide láti máa ṣe léyìí nítorí situation tó wà nílẹ̀ yìí. Ó ti warrant kéèyàn dira kalẹ̀ for any accident can occur, for any unexpected can occur. Gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́ gbọ́ everyday, ẹ wo bó ṣe ń kó àwọn Fúlàní wọlé tí nọ́ọ̀mà wọn dẹ̀ increase on a daily basis. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ lórí Long Bridge lánàá tí ẹnìkan pariwo ẹ̀ síta. Gbogbo yín, ọ̀pọ̀lọpọ̀ yín lẹ ti rí fídíò yìí. Ṣó jẹ́ kí yóò máa ṣẹlẹ̀ ilẹ̀ Yorùbá? Ẹ kọ̀ imagine bí bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó bàbá dání, ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí tabaréyin ká ní aréyin ẹmu ẹkì ẹran bí òrẹ̀ kọ́. Tó bá jẹ́ pé bí bàbá wa yìí ṣe ń jà fitafita, tó bá jẹ́ pé bí wọ́n ṣe ń jà tó ń fi gbogbo ara, gbogbo nǹkan tí wọ́n ní tí wọ́n fi ń defend ilẹ̀ Yorùbá, tó fi ń support àwa ọmọ Yorùbá, tó bá jẹ́ bẹ́ẹ̀ náà l'Ààrẹ Ọ̀nà Kakanfò ṣe ń ṣe, Ẹ mọyé ọmọ Yorùbá tó máa wà bẹ́ẹ̀ yẹn. As a matter of fact, gbogbo àwa tá à ń ṣe Yorùbá Nation ló jẹ́ ká wà ń bẹ̀ yá. Wọ́n pè wá, wọn ò pè wá, ó jẹ́ ká lọ bẹ̀, ká lọ yẹ wọn sí. Ó jẹ́ káwọn media wa lọ bẹ̀. As a matter of fact, about 98% àwọn èèyàn kí kankan ń ṣẹlẹ̀ yá. Odindi ààrẹ tọ́lọ́ máa ṣe nǹkan, ó jẹ́ kí gbogbo national television gbé ni. Ah, ipò yẹn ó ṣe kò kékeré fà. Òun lẹ́sẹ̀ rí tó ń dùn àwa ọmọ Yorùbá wípé alẹ́ ni tó lè kọ̀yà fún wa, ṣùgbọ́n nítorí nǹkan kan àbí ìkejì, wọn ò kọ̀yà fún wa. Kò síjà tá à ń bá Ààrẹ Ọ̀nà Kakanfò ìjà tó kọjá ìjà pé wọ́n gbèjà wa lọ kan àgbàyàwó wa, àgbàyàwó wọn nínú ìjà ń pé wọ́n lágbára láti gbèjà wa ọmọ Yorùbá, wọn ò gbèjà wa. Ìjà tá à ń bá wọn jà, àníkọ́ fún wa ń gàrí, àníkọ́ fún wa ní èlùbọ́, kàwọn náà dẹ̀ tọrọ lọ́wọ́ wa, bẹ́ẹ̀ làwa náà sì tọrọ lọ́wọ́ wọn. Ṣùgbọ́n pé ká nínú wọn nílùú, káwọn Fúlàní máa pa wá lójoojúmọ́, the òun lẹ́ni tíjà tí a ṣe ń sọ̀rọ̀. Yes, ó yà mí lẹ́nu nígbà táwọn kan tọ́rọ̀ ìgbà lẹ́nu wọn bíi tèmi báyìí tí wọ́n ń sọ pé ẹ Chief Sunday Igboho ló rán èmi jáde. Tí Chief Sunday Igboho bá rán mi jáde, sáwọn náà lọ rán gbogbo àwọn tó wà ní diaspora jáde? Gbogbo àwọn media tó ń sọ̀rọ̀, tó ń support Chief Sunday Igboho, ṣe àìmọye tí ó bá wọn sọ̀rọ̀ nínú wọn ló pọ̀ jù nínú àwọn. Òkè tó bá kó media 100 lẹ̀, tipátipá lẹ fi máa rí mẹ́fà tó rí wọn rí face to face nínú wa, tàbí tó bá wọn sọ̀rọ̀ gan rí. Oníkálukú ń ṣe é nítorí pé a rí nírí pé ẹni tí ó ń jà fún wa nílẹ̀ Yorùbá, a ò gbọ́dọ̀ lajúlẹ̀ kí tàlùbọ̀ kò wọ̀, a sì gbọ́dọ̀ fi bí sọ wọ́n nílẹ̀ Yorùbá. Ní gbogbo àwọn ọmọ Yorùbá ṣe dúró gbágbágbá, ká dúró wámwám sí wọn lẹ́yìn, tó yẹ jẹ́ pé anybody tó bá jáde, tó bá sọ̀rọ̀ tí ò lọ nípa Sunday Igboho, á collect wòtòwòtò orí social media yá. Mo dẹ̀ fẹ́ kí ewu ọmọ kọ̀ọ̀kan, èèyàn kì í bá ìsinmi jà lórí ààrẹ ẹ̀. Èèyàn lè jẹ́ Sunday tó bá wà lórí ẹ̀bí, tó bá ń bàjà, wọn á kápá ẹ̀. But téèyàn máa ń jẹ́ Sunday tó wà lórí ààrẹ tí ó sì lórí ẹ̀bí, ẹni bá ń bá wọn jà, ó nísìnyí. Wọ́n bèèrè kàábà ẹ lọ, mo fi alálẹ̀ ṣẹ̀rí fún yín, wọn nísìnyí. Ẹ lọ wo Chief Sunday Igboho, kò rí òótọ́ lọ́wọ́ à. Ẹ wá dúró àwọn èèyàn tá a gbọ́ tí fídíò kan tó jáde ní ẹnìjọ́ mẹ́ta yìí, èyí tó jáde lánàá. Ẹ̀yin tó bá fẹ́ fídíò yẹn, ẹ pè mí, màá add yín sí fan base mi so that tí bá rántí, màá fi YouTube link mi, sorry, màá fi Facebook ẹ, màá fi WhatsApp group fans group mi screen yẹn, màá fi sórí sí comment section, torí bẹ́ẹ̀ la ti screen àwọn èèyàn. Eléyìí ó ṣe tiwa, eléyìí kò ṣe tiwa. Ibẹ̀ la ti ń pick àwọn èèyàn tá à ń mú wọn lọ sí main group, because tí n bá ní mo fẹ́ máa send the videos ẹ̀, ìgbà mi wà message tí mo máa ń rí, ìgbà mi tí n bá sùn lálẹ́, tí n bá sùn ní around, torí pé mo tètè sùn ní aago 1 àbágo 2, màá dẹ̀ ti jí by 5 or 6. Kò easy, from one meeting to another, from one meeting to another, from one conference call to Zoom meeting, from Zoom meeting to conference call, lórí pé kílẹ̀ Yorùbá kó lè dúró wámúwámú. Ẹ́ gbogbo ara níṣẹ́ tá à ń ṣe fún movement yìí. So àìmọye ẹni tí ò tó yẹ pé ọ̀pọ̀ ọ̀rọ̀ tí mò ń sọ̀rọ̀ tẹ́lẹ̀, tí n bá sùn níbi àwọn aago 2, tí n bá fi máa jí láago 6, ìgbà mi wà mo máa ń rí 6,000 message.
Ìgbà míì wà, mo máa ń rí 7,000, ìgbà míì wà 2,000, ìgbà míì wà 3,000 unread message. Mélòó ni mo fẹ́ reply bẹ́ẹ̀? Mélòó? Àyíwádà. So but ẹ bá join group yẹn, tá bá ti jù sínú group, everybody á rí at the same time. Ẹni tá bá ṣẹ̀ṣẹ̀ add, a máa rí àwọn lára àwọn admin wa tó máa tún fídíò yẹn send sí wọn ní group. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká lọ sowọ́pọ̀. Ṣẹ́yìn náà ti wá rí báyìí, ààrẹ? Ṣé ẹ ti rí pé ó jẹ́ kí gbogbo wa jọ sowọ́pọ̀ ni? Nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀ sí àìtí rí media ọ̀kan kó jáde. Ó jẹ́ ohun tó bani lọ́kàn jẹ́. Ààrẹ Ọ̀nà Kakanfò, mo fi Ọlọ́run Elédùmarè fi ṣẹ̀rí fún yín, mi ì wá ṣe yẹ̀yẹ́ yín. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rèé, mi ò wá mọ̀ kí yín. Bó ṣe rí nù mí ni mo ṣe ń sọ yìí. Ó jẹ́ ohun tó bani nínú jẹ́. Chief Sunday Igboho tí gbogbo wa tá à ń pariwo yìí, àwọn gómìnà gan ló ń bẹ Ọlọ́run pé káwọn rí wọn bá sọ̀rọ̀. Kò sí torí nǹkan méjì, nítorí wọ́n mọ̀ pé jagunjagun yàtọ̀ sólú ọdẹ. Wọ́n mọ̀, wọ́n lè mọ̀ pé iná òkèèrè bọ̀, wọ́n ṣe kí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá kó lè mọmú láyà yín sí ni. Ẹ má gbàgbé, ẹ share, ẹ like, ẹ comment, kẹ́ dẹ̀ subscribe, kẹ́ dẹ̀ tẹ notification button yín. Ẹ jẹ́ tún fídíò yẹn play fún yín sí, kí tún audio yẹn play sí lẹ́ẹ̀kan fẹ́yìí tẹ ẹ̀ṣẹ̀ ń wọlé tí ẹ̀ tí gbọ́ tẹ́lẹ̀, àbí ṣe máa lọ tún gbọ́ ni kí fídíò yìí má gùn jù. Náà mò ń bẹ gbogbo ẹ̀yin èèyàn wa lórí ọ̀rọ̀ studio project tá à ń ṣe. Ṣèbẹ́yìn náà rí bí ẹ kẹrí bí voice mi ṣe rí nu microphone yìí, mi like ló rí rárá, but kò sí nǹkan tí a fẹ́ ṣe lásìkò yìí nígbà tó ì tí sí ọ̀nà míì tá a fẹ́ gbé gbà. Ẹ má gbàgbé, studio project wa, donation ẹ̀ ṣì wà on. Ẹ support wa through GT Bank account wa, 0214168704, 0214168704, GTB, Zanu Williams Olúwatósìn. Once again, my name is Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Blower for the good leaders, aka Mass Burial for the bad leaders, aka Alógúnmàṣíkà Òdo àgbéwà kò ní bí ọ̀dàlẹ̀. Ẹ bá mi boko lọ fà. Ẹ̀yọ́ ọmọ ààrẹ, kẹ́ má come for me o. I am talking to ààrẹ as a son. Ẹ má come for me o. God bless you all. Ní kẹ́ bá drop opinion yín sí comment section. Fẹ́yìn tẹ́ bá fẹ́ gbé polówó ọjà fún wa tàbí ẹní kọ̀ọ̀kan tẹ́ fẹ́ bá wa sọ, kẹ́ pè wá sórí +229 5774 7970, +229 5774 7970. Òdo àdúrà kò ní bí ọ̀dàlẹ̀.